Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 10 oṣù keje ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni yàgò fún wọ̀bìà. Àkọ́sórí wa la rí nínú ìwé Òwe orí 23 ẹsẹ̀ 21. Nítorí pé ọ̀mùtí àti ọ̀jẹun ni yóò di tálákà, ọ̀lẹ ni yóò sì fi àkísà bo ara rẹ̀. Ìwé Òwe orí 23 ẹsẹ̀ 21. Ẹ̀kọ́ kíkà wa la ó sì rí nínú ìwé Róòmù orí 6. A ó kà á láti ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 14. Róòmù orí 6 ẹsẹ̀ 12 sí 14. Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí ẹ̀ṣẹ̀ kí ó jọba nínú ara kíkú yín, tí ẹ ó fi máa gbọ́ ti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe jọ̀wọ́ ẹ̀yà ara yín lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò àìṣòdodo, ṣùgbọ́n ẹ jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún Ọlọ́run bí alààyè kúrò nínú òkú, àti àwọn ẹ̀yà ara yín bí ohun èlò òdodo fún Ọlọ́run. Ẹsẹ̀ 14, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí ẹ̀ṣẹ̀ kì yóò ní ipá lórí yín, nítorí ẹ̀yin kò sí lábẹ́ òfin bí kò ṣe lábẹ́ oore ọ̀fẹ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Wọ̀bìà ni àwọn ènìyàn tó fẹ́ràn oúnjẹ tí wọ́n sì wà lábẹ́ ìmúnisìn jíjẹ oúnjẹ ju ara ẹni lọ débi pé irú wọn máa ń di ìjẹ fún èṣù. Nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ènìyàn lè jẹ́ ẹ̀dá ọmọ ogun fún Kristi tàbí ìjẹ fún èṣù. Ẹran ara àti ẹ̀mí máa ń ja ìjàkadì nígbà gbogbo bí a ti rí nínú ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 17. Kìkì àwọn ọmọ ogun tí wọ́n ń gbé ayé ìkóra ẹni ní ìjánu ló lè borí. Nítorí náà, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ó yẹ kí a máa wà ní ìmúrasílẹ̀ nípa ti ẹ̀mí. Tí o bá jẹ́ wọ̀bìà, ó ṣeé ṣe kí o jẹ́ òkú nípa ti ẹ̀mí, nítorí yóò nira fún ọ láti kó ara rẹ ní ìjánu láti gbààwẹ̀. Nínú ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 16, Jésù sọ pé nígbà tí ẹ̀yin bá gbààwẹ̀, ó sọ pé nígbà tí, kì í ṣe tí ẹ bá gbààwẹ̀. Èyí tí ó ń tọ́ka sí pé gbogbo Kìrìsìtẹ́nì ni à ń retí kí ó gbààwẹ̀. Bákan náà, ìpele àṣẹ nínú ẹ̀mí kan wà tí ènìyàn lè dé nígbà tí ó bá fi ààwẹ̀ kún àdúrà bí a ti rí nínú ìwé Mátíù orí 17 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 21. Yàtọ̀ sí àwọn ewu wọ̀bìà nínú ẹ̀mí, àwọn wọ̀bìà tún máa ń fi ìlera ara wọn wéwu. Ìwé Òwe orí 23 ẹsẹ̀ 2 sọ pé àwọn tí ikùn wọn bá ń darí wọn yẹ kí wọ́n fi ọ̀bẹ sí ọrùn ara wọn nítorí wọ́n ń gbìyànjú láti pa ara wọn ni. Ọlọ́run kò dá ara rẹ láti jẹ oúnjẹ àjẹjù. Kò yẹ kí o jẹun títí inú rẹ yóò fi kún àkúnjù. Oúnjẹ àjẹjù máa ń mú kí ó rẹ ènìyàn. Yóò rẹ̀ ọ́ lẹ́yìn tí o bá ti jẹ àjẹjù. Yóò sì fún àgọ́ ara rẹ níṣẹ́ àṣekún ní mímú kí oúnjẹ tí ó pọ̀ jù lára rẹ dà. Ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, Àwọn onímọ̀ sáyẹ́ǹsì kan ṣe iṣẹ́ àyẹ̀wò kan pẹ̀lú ìpín méjì àwọn èkúté. Wọ́n fún àwọn ìpín àkọ́kọ́ ní oúnjẹ àjẹjù, láìpẹ́ wọ́n sanra gan. Wọ́n fún àwọn ìpín kejì ní déédéé oúnjẹ tí wọ́n nílò. Lẹ́yìn ìgbà díẹ̀, wọ́n fún àwọn ìpín méjèèjì ní àrùn kan. Gbogbo àwọn èkúté tí wọ́n jẹun jù kú nígbà tí àwọn èkúté tó wà ní ìpín kejì yè. Àgọ́ ara rẹ yóò lágbára sí i, yóò sì lè kojú àrùn dáadáa nígbà tí o bá jẹun ní ìwọ̀ntúnwọ̀nsì àti ní ọ̀nà tó dára. Àwọn Kìrìsìtẹ́nì tó bá mú àyànmọ́ wọn ní òkúnkúndùn kì í jẹun lójoojúmọ́. Pẹ̀lú ọjọ́ orí mi, mo ṣì ń gbàwẹ̀ nítorí mo fẹ́ parí dáadáa. Ní ọdún 1984, mo wà lórí ààwẹ̀ 40 ọjọ́. Mo dùbúlẹ̀ lórí ẹní àdúrà mi nígbà tí ẹnìkan wọlé. Ó rí mi, ó béèrè, "Kí ni o tún ń wá láyé tí o ò tíì ní, tí ó mú ọ ń gbàwẹ̀ tó tó yìí?" Ìyẹn ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Wo ibi tí mo dé láti ìgbà yẹn báyìí. Olùfẹ́, tí o bá ti jọ̀wọ́ ayé rẹ fún Kristi, ní ìdánilójú pé Ọlọ́run fẹ́ kí o gbé ìgbé ayé tí ó ní ipa tó sì pé. Ọmọ ogun fún Kristi ló jẹ́, nítorí náà o gbọ́dọ̀ ní ìkóra ẹni ní ìjánu pẹ̀lú ohun gbogbo, bí ìwé Kọ́ríńtì kìíní orí 9 ẹsẹ̀ 25 ṣe sọ. Láti gbádùn ayé yìí, o kò lè jẹ́ wọ̀bìà oníjẹkújẹ. Àwọn ọmọ ogun ní ètò oúnjẹ jíjẹ tí ó ní òdiwọ̀n. Nítorí náà, o gbọ́dọ̀ ṣàkóso lórí ara rẹ pẹ̀lú oúnjẹ fún àǹfààní ara rẹ. Kókó inú ẹ̀kọ́ yìí: ṣàkóso lórí oúnjẹ jíjẹ rẹ kí o bá lè mú àyànmọ́ rẹ ṣẹ. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Oníwàásù orí 1 sí orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má fara fún ìdánwò. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.